Báàgì tó rí lọ́wọ́ ẹ̀tàn á máa fi bò wọ́n lẹ́sẹ̀ báyìí. Á dẹ̀ yọ ọmọ wọn lára. Pickpocket ni.
Hey! Ah! Kí la tún kàn yìí kẹ́ ẹ? Gbogbo ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá bá ń gbọ́ yìí o. Ẹ jẹ́ àjọ fojú ayọ̀ wò ó. Bírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí bá ń ṣẹlẹ̀, òwe kí ni irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí ń pa fún ni? Nítorí pé àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá o, wọ́n ní atẹ́gùn tó wọlé tó káṣọ lórí ìkọ́, gbogbo ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn o, nítorí pé ọjọ́ ọbú wọ́n ní ò lẹ́dà. Ó tún ti ṣẹlẹ̀. Ìkànnì Wo TV ńlá wà yìí, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá wípé agbétànádànù ni wá, agbé tuntun dé sórí ètò lónìí ni. Bó bá ti wá yá yín, ẹ má jẹ́ ròyìn ní púpọ̀ jù, ẹ tẹ̀lé mi, ẹ jẹ́ àjọ lọ, kájọ lọ fojú ayọ̀ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ó ti yá.
Níbi pásẹ́jà ni wọ́n máa ń gba fóònù láti ọ̀sìn.
Ta ló ń gba fóònù? O ló ń gba fóònù?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ni ìwọ náà, ìwọ ló máa ń gba fóònù. Ẹ o yọ kó o máa ń gbà, òun náà ń gbà, ìwọ ló ń yọ. Àwọn tó bá ti wọnú mọ́tò, ẹ máa gba fóònù lọ́wọ́ wọn.
Kò ṣe agídí o, wọ́n máa
Ẹ bá yọ weapons wọn, ẹ máa gbà.
Báàgì tó rí lọ́wọ́ ẹ̀tàn á máa fi bò wọ́n lẹ́sẹ̀ báyìí. Á dẹ̀ yọ ọmọ wọn lára. Pickpocket ni.
Ẹ̀yin méjèèjì ń ṣe.
Sá.
Ìwọ ni kọ̀ǹdọ́tọ̀ àbí dráìvà?
Ní dáìbà.
Ìwọ ni kọ̀ǹdọ́tọ̀.
Òun ti mọ̀ wọ́n tó ti yé, òun ti mọ̀ wọ́n. Ibi tó bá yọ fóònù yẹn, tó bá fi sára, ibi tó bá fi sára nu mọ́tò, tó bá sàtì ara wọn, bóyá ó di wàhálà ẹ̀ wá wá níjẹ́rí kankan lára òun. Òun ti mọ̀ pé tó ń bá Nínú mọ́tò eléyìí.
Àwọn tó kù yín dà? Mélòó ni yín? Mélòó ni yín? Àtẹ̀yìn méjì. Ọ̀gbẹ́ni tó fẹ́ jẹ́, o fẹ́ gbọ́ nǹkan tí n fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Repeat nǹkan tó sọ yẹn. Tó bá ti àwọn nǹkan tẹ́ ń lò ní mọ́tò tó fi ń gba fóònù dà?
Kò sí kankan tá a lò jù.
Nǹkan tó fi ń bọ̀ wọ́n lẹ́sẹ̀, tó fi ń bọ̀ wọ́n.
Hello?
Báàgì náà.
Hello, tó fẹ́ gbọ́?
Mo ń gbọ́ yín sà.
Ẹ mo ti mú àwọn tó jẹ́ pé ẹ ti gbà lọ́wọ́ wọn, ọ́nú bọ̀bọ̀ yẹn já wọn wọn báyìí, wọ́n mú ẹ.
Bàbá, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ṣe ń gbà á, gbogbo ẹ̀ lọ ti sọ. Ọmọbìnrin ni oríkó lọmọbìnrin yẹn lẹ́ni sọ ní sílé ló sọ sí ladies. Bẹ́ẹ̀ ṣe ń gbà á, every day, bẹ́ẹ̀ ṣe ń gbà á, wọ́n ti sọ bọ́n ṣe máa wọnú mọ́tò yìí, tẹ máa yọ nǹkan tí wọ́n tẹ máa gbà á, gbogbo ẹ̀ tó fẹ́ gbọ́, tó fẹ́ tó bá mi ṣe ń sọ, má jà mí níyàn o, má jà mí níyàn rárá. Wọ́n ní mẹ́rin nìyí. Àwọn tó èèyàn kan ṣe kọ̀ǹdọ́tọ̀, kan ṣe dráìbà, àwọn méjì wà níbẹ̀. Tó bá ti wọlé, ẹ máa ní wọ́n wọlé sẹ́yìn. Tó bá ti wọlé sẹ́yìn, are you getting me? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Máa bí bá ṣe ń bẹ́ẹ̀ sọ, máa gbọ́, máa dáwọ́ ó máa yọ, torí tí bá fọ àwọn bọ́ìsì sílẹ̀, wọ́n ti ṣẹlẹ̀ jẹ́.
Ẹ káàbọ̀ padà o. Ẹ ti wá rí báyìí gbígbé ńgbà míì bá bá báni lójú, wọn á ní orúnkún ló ń ṣẹ̀jẹ̀. Ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún kọ́, àwọn àgbà bọ̀ ńlẹ̀ Yorùbá, wọ́n lẹ́rìn ní káfíńrín. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin olóye, ẹ̀yin mọ̀rànmọ̀ràn, ẹ̀yin tó ẹ mọ̀ràn wò, tẹ mọ̀ràn gbọ́, òun ló délẹ̀ yìí o. Ìhàwó ni ká kọ sí i? Tó àwa ò tí ì parí iṣẹ́ o, nítorí pé ọba tó rán wa ń ṣẹ́ kò tí ì sọ pé ká ṣíwọ́ iṣẹ́. À ń lọ àpadà bọ̀, nítorí pé àwọn ìwádìí wa ń tẹ̀síwájú. Èyí tá a bá tún rí, àtúmọ̀bà fún yín lórí ìkànnì Wo TV. Àmọ́ kí n tó lè jẹ́, máa rán yín létí pé ẹ máa like, ẹ máa share, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi subscribe títí wá dìgbà míì táàtúnjọ máa fojú rinjú. Ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní pé Àdìgún olódòdó ràwọ̀ ni mò ń jẹ́. Òjípò ní mi, ọmọ àdìtún, ọmọ adába, ọmọ ajẹ́kújẹ́ lọ́mọ afọgọ́sà àrà kọ́jẹ́ kí mẹ́lẹ́kú jẹun tó ń tì ní bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́ ni mí ó di lábọ̀.